Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn nǹkan kan ń jà ròhìnròhìn, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí mo ti sọ pé tẹ́lẹ̀ wọn ò ní mẹ́nubà, àmọ́ níbi tó dé dúró yìí, èmi ò gbúdọ̀ gbọ́ pé wọ́n fẹ́ pààyàn kan, nípa onítọ̀hún pariwo síta pé wọ́n fẹ́ pa òun o. Ẹ wá o, àtètè kébòsí láì tètè jó o, ìbòsí la gbọ́ yìí, ẹja tètè bá wọn jó o. Ohun tẹ́ fẹ́ wò ní báyìí nìyẹn o. Kí lohun tó fà á? Àwọn wo gangan ló wà ń di ọ̀rọ̀ yìí? Ẹ jájọ lọ wo fọ́nrán yìí o, kájọ gbogbo àlàyé tó ń ṣe ń bẹ̀ fún gbogbo àwọn aráalé. Bàbá wa padà dé, ká tẹ̀síwájú o lórí àwọn àlàyé èyí tá a fẹ́ fi ṣe láfikún. Ó ti yá.
Lótìtọ́ ni mo ní mo fẹ́ ṣe ọdún. Lótìtọ́ ni mo ní mo fẹ́ ṣe ọdún. Ọdún tí mo dẹ̀ fẹ́ ṣe yìí, it's just like bí kéèyàn sọ pé mo fẹ́ ṣe anniversary, pé mo dúpẹ́ o, látọjọ́ tí mo ti ń ṣiṣẹ́ yìí o, mi ò rí wàhálà, mi ò rí dààmú o. Mo fi ká fi dúpẹ́ lọ́wọ́ àwọn igba arúmọlẹ̀, kí n dẹ̀ fi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó dá mi sí, tí ò jẹ́ kí n ṣìṣe. Òun ni ọdún tí mo fẹ́ ṣe. N tó bí ọdún jáde nìyẹn. Àmọ́ lórí àwọn ohun tó wá ń ṣẹlẹ̀, nǹkan tí mo fẹ́ tà mẹ́ lọ firstly ni pé misinformation, pé àìgbọ́ra ẹni yé, òun ni mo kọ́kọ́ fẹ́ lọ lọ́ ọ̀rọ̀ yìí mọ́ nídìí. Lótìtọ́ àti lódodo, mo ṣe flyer, online flyer ni mo ṣe, digital flyer ni mo ṣe, and that flyer is supposed to be strictly for me and my members alone. And then tí n bá post ẹ̀ sí online, it is even for my people alone. Èmi ò rò pé ó nǹkan tó lè gbé ojú tí ojú mùsùlùmí ní lọ bẹ̀ ni. Ṣe get nǹkan tí mo ń sọ? Though èmi kọ́ ni mo post ẹ̀ online o, somebody else did. I don't know who did it, mi ì mẹ́ni tó ṣe, but mo ṣáà mọ̀ pé alẹ́ Friday mo wà nínú ilé. So lálẹ́ Friday tí mo wà nínú ilé yẹn, mo ṣáà rí i pé wọ́n tag mi sáwọn post kan lórí Facebook. Ta ló ń tag mi? Meanwhile, mo ṣẹ̀ṣẹ̀ ṣe IV yẹn gan, kò tí ì ju bí 3 days lọ. Ìgbà tí màá lọ wò ó, mo ti rí pé blogger kan ó ti post ẹ̀, "This must not happen," kíní kan. Mo ti táwọn èèyàn tí ń comment pé ẹ́ nílọrin wa náà ti fẹ́ ṣe lè, náà ti fẹ́ ṣe gbá, náà ti fẹ́ ṣàwò, oríṣiríṣi èpè àti ọ̀rọ̀ ó ti ń lọ lórí ẹ̀. Immediately tí mo rí kíní yẹn, I felt so bad. Ó dẹ̀ dariwo, wọ́n ń pariwo. Ta ni mo fẹ́ explain fún pé nǹkan tí mo fẹ́ ṣe kì í ṣe bẹ́ẹ̀ ṣe lérò ni mo ṣe fẹ́ ṣe é?
Ṣe rí lílọ tá a lọ, a lọ láti lọ attack anybody, a sì lọ láti lọ jà, a sì lọ láti lọ dà nǹkan kan rú. Kódà mí ni arábìnrin, a lọ sí ọ̀dọ̀ ẹni tó jẹ́ olórí òkè àdínì kán bá wa pe arábìnrin yẹn. Wọ́n á gbèyàn dìde, wọ́n wá arábìnrin yẹn lọlé, wọn ò bá. Wọ́n á fún wa ní phone number rẹ̀, àwa pè é, a sì gbé kíní ẹ̀ sí speaker, ó sì give response, ó lóun ń bọ̀ wá. Àwa dúró fún 2 hours láàfin ní palace Mọ́gàjí ẹ̀ tá a fi ń retí rẹ̀, tá a bá tí ò wá. So ibi tá a ti ń retí lọ́wọ́lọ́wọ́, òun ni àwọn youth kan ya wá bá wa nínú palace Mọ́gàjí. Kí ló dé? Wọ́n á já sí pé lórí issue ìyá Ọ̀ṣun yìí ni wọ́n wá fún. Àwa rí i pé ẹ̀mí àwọn eléyìí, àwọn ò pọ̀ láti pé kán sọ ọ̀sán dòru. So ìgbà tá a ti retí rẹ̀, àwa ti fẹ́ padà látọ̀dọ̀ bàbá Mọ́gàjí ká máa lọ sílé. Àwa ti wá gbé message fún bàbá Mọ́gàjí ipe kò máa jíṣẹ́. So but àwọn tí wọ́n bá wa ń bẹ̀ yìí, àwọn insist pé àwọn ó lọ sí ilé ìyá Ọ̀ṣun yìí pẹ̀lú condition, pẹ̀lú ìṣesí wọn tá a rí pé wọ́n lè da nǹkan rú. Ihun tó mú wa tẹ̀lé wọn, tó mú wa lọ nìyẹn. Kì í ṣe pé initially a gbà á lérò láti lọ síbẹ̀.
Wọ́n dúró pọ̀lájà mẹ́mí mi o, àfi tí n bá fẹ́ parọ́ o. Torí ní ọjọ́ Friday tí mo sọ pé mo rí flyers yìí, gbà tó máa di early Saturday morning, àwọn chief imam àtàwọn baálẹ̀ wọ́n wá sí ibi ọ̀dọ̀ mi. Kódà inú Inú òjò ni àwọn bàbá yẹn fi wá. Bóyá ìyá àwọn ò rírun nǹkan báyìí gbọ́ láti ọ̀dọ̀ yín rí, kí ló ṣẹlẹ̀? Nígbà táwọn rí kíní, àwọn ò lè sọ pé àwọn ò mọ̀ yín rí. Báwo lẹ ṣe ṣe? Ah, bàbá mi kọ́ ni mo post ẹ̀ síta, mi ò tí ẹ mọ bó ṣe dé ìta gan. Ábẹ̀lẹ̀ tàṣe látijọ́ iṣẹ́ gbórúkọ mi rí ni ní tí mo fẹ́ ṣe nǹkan abẹ́lẹ̀ ni wọ́n kàn fẹ́ fẹ́ lójú fún mi ni. Mi ò lè mi ì tó bẹ́ẹ̀ láti gbéná wojú wọn nílọrin pé ó yá, mo fẹ́ ṣọdún ẹ̀ wá wò. Àwọn bàbá yẹn dẹ̀ ni àwọn náà wò bẹ́ẹ̀ náà pé kò lè jẹ́ pé yèyé fẹ́ ṣe irú ẹ̀, ṣé bó ṣe jẹ́ nìyẹn, kódà kò sí problem gbà yẹn. Àwọn tó ń pe àwọn ajíṣẹ́ fún wọn. Tí wọ́n gbà tó dẹ̀ tún máa dọ̀sán ọjọ́ Sátidé yẹn, báwọn kan ṣe tún pè mí nìyẹn pé àwọn wá mi o, kí mọ̀ bọ́ o. Ẹ gbà tí mo máa délé àwọn chief imam, mo ní àwọn ti try láti explain fún wọn pé ẹni yìí ti sọ fún wa pé kò ṣe fóun ti fẹ́ ṣe nìyẹn o, kò ń ṣe inú pé ó fẹ́ pariwo níta gbangba, ó ti sọ wípé nǹkan inú compound òun ni, àti pé òun tiẹ̀ ti ní hall tóun ti fẹ́ ṣe gan. Àwọn jẹ́rìí ẹ̀ pé kò lè ṣe nǹkan bẹ́ẹ̀ ní bàbá yẹn ní tilẹ̀ tọ́lọ́hún o, ó sọ bẹ́ẹ̀. Wọ́n lẹ̀ sí ní àwọn fẹ́ confirm lẹ́nu ẹ̀, lẹ́nu tèmi gangan, pé bóyá ó ti gbà nǹkan kan lọ́wọ́ mi, nǹkan kan àá.
Kì í ṣe pé a mú blálà lọ́wọ́, a mú kí lọ́wọ́, kájọ sọ̀rọ̀ láàrin ara wa, ká fi gbọ́ra wa yé lórí ohun tó fẹ́ ṣe.
Kí ni ohun tí àwọn ọ̀dọ́ yẹn fẹ́ ṣe fún Aláàjì?
Èmi ò mọ àmọ́ tó fẹ́ ṣe, a rí pé wọ́n sàn bínú.
Àwọn ọ̀dọ́ mùsùlùmí ni wọ́n.
Ìjà ń sọ̀rọ̀ lé lérí náà ni pé àwọn ò fẹ́ kí wọ́n báyọ̀ wáyé ládùúgbò àwọn.
Àwọn ò fẹ́ kí nǹkan wáyé.
Àwọn sì lọ ní.
So láti pé kí wàhálà kí káò má fi ṣẹlẹ̀ la fi try láti dìde ipe ọ̀dà sẹ́ẹ̀lọ̀ ni ó yẹ mọ̀ nsọ. Àìṣe bẹ́ẹ̀ yìí tá à ń sọ pé ìlà mọ̀ sọ ó làlàyé tá à ń sọ níbi fídíò tẹ rí yẹn pé tọ̀ arábìnrin yìí yóò dára rẹ lẹ́bi, torí tá a bá fi kíní ìkalẹ̀ fún àwọn youth àná àmọ́ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá, ká nílẹ̀ Haúsá ni ṣe rò wípé ọ̀rọ̀ kan wà lórí ẹ̀dìsìn.
Ọdún kẹta tí mo ti bẹ̀rẹ̀ ìṣẹ̀ṣe rèé. Kò dẹ̀ ń ṣe alákọ̀ọ́kọ́ tí máa ṣe lélẹ̀, kò dẹ̀ ń ṣe alákọ̀ọ́kọ́ tí mo máa post flyer náà rí personally for me. Kò dẹ̀ sí anybody tó máa sọ pé nǹkan mọ̀gbà tí mo ṣe, because it's either we do it inside my compound, kò ń go beyond that, or bóyá ká get hall takọ̀ tí máa ṣe get tá máa jókòó tá máa jẹun. Kò ń ṣe pé bóyá fẹ́ rú kòkò bọ́ta, kò ń ṣe pé bóyá mo ní eégún kan tí mo fẹ́ gbé.
Òfin kan wà tá ń pè ní Penal Code section 114. Ó wà ń bẹ̀ pé gbogbo ẹni tó bá lọ provoke àwọn kan, wọ́n láti punish ẹ̀. So bígbà tó wá láti wá provoke wa, toró mọ̀ yìí pé n tó ń gbé lọ́wọ́ kò jẹ mọ́ tiwa, kò rọrùn fún ẹni tó wà ń lọrin kó á lóun lọ sí ibi tá ti ń ṣe Ọ̀ṣun Òṣogbo, kó á lóun fẹ́ bẹ̀rẹ̀ wá sí mbẹ̀.
Of course, a mọ̀ pé ìlú Ìlọrin, wọ́n sọ pé ìlú tí wọn kì í gbégún níbẹ̀ ni. So olóòṣà tó bá wá gbégún bọ́ta, ó fẹ́ kọ́ sí chaos ni, and I am not for that. Mi ò kì í ṣe tó máa sọ pé ẹ ṣebí ẹ̀sìn mẹ́ta ló wà. Wọ́n ní oríṣiríṣi àwọn èèyàn ń pè mí, tó bá dán wò, àwọn máa pa ẹ́ ni. Even online, mo screenshot àwọn comments kan pé in case náà bá tiẹ̀ wá pa mí o, káwọn èèyàn rí i, àwọn máa fi mí ṣe sacrificial lamb ni. Tó bá bí aláya mi dá kí n ṣe ikú rùn lórí mi nìyẹn. Ṣùgbọ́n àwọn tó wá síbí báyìí, wọ́n bá mi, wọ́n ń pè mí lórí fóònù wípé, "Hello, ibo ló wà?" Mo ní mo wà ní police station. "Police station ibo ló wà? Ó yá, máa bọ̀." Ọlọ́pàá ní mi gbọ́dọ̀ sọ bí tí mo wà, pé àwọn ò fẹ́ kán rọ́ wá kán máa wá create ariwo níbí báyìí. Ìgbà tí wọ́n lè ní sùúrù kí n dé, wọ́n dé bí wọ́n bá àbúrò mi. Àbúrò mi tán bá wọ́n wá ń sọ fún un, bàbá yẹn wá ń sọ fún àbúrò mi pé tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀, tó dẹ̀ nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀, ẹ sọ fún kó má ṣe o, àsọpá fẹ́ pa o, ṣùgbọ́n ní tó bá tiẹ̀ pa gan, wọ́n ṣe é lóore ni. Eléyìí jẹ́ sí ó jẹ́ statement tó bà mí lọ́kàn jẹ́ púpọ̀ wípé kí ló dé, ṣe bẹ́yìn náà bímọ ti yín, kí là ń fà tó fi di pé ẹ máa rò pé wọ́n pa mí?
Ṣé ẹni tó fẹ́ dúnkùkù mọ́ ẹ̀mí rẹ̀, àwọn tí wọ́n wá one, ṣé wọ́n rí i? Ẹ̀ẹ̀kejì, sáwọn tán wá sán mú nǹkan kan lọ́wọ́? Ọ̀rọ̀ tá sì sọ ọ̀rọ̀ ìgbìyànjú pé, "Ah, dákun, má ṣe kínní yìí, má ṣe o, má ṣe o, torí pé tó o bá ṣe, ó dára ẹ lẹ́bi." Ẹ̀bi tó sì dára rẹ ni pé irú àwọn youth tán padà báwa á ti mọ intention wọn. So ìgbà táwa tá a jágbàlagbà tá a bá sí mbẹ, kò sí nǹkan tí ò lè happen.
Mi ò kí mi ò mi ò mi ò mi ò print flyer torí wípé kí Muslim wá síbẹ̀. It is basically for my own people. So bóyá ẹnìkan ló wá mú lọ fún wọn ni o, pé ẹ wò ó, bóyá jò lọ́wọ́ nínú ni o, bí àwọn náà dẹ̀ lọ ẹ́ńbì kan ni o, I don't know.
A ní òfin, a ní ìwé òfin tó la oríṣiríṣi nǹkan tá a máa ṣe sílẹ̀ fún wa.
Ó dẹ̀ wà nínú ìwé òfin pé Nigeria is a secular state. Kí ni secular yẹn mean? Pé a lè ṣe ẹ̀sìn tó bá wù wá, kò ń ṣe Christianity country or Islamic country. So ó wà mẹ́ pé freedom of religion wà lára àwọn right tí citizen Nigeria ní láti ṣe ẹ̀sìn tó bá wù wọ́n.
Ní orílẹ̀-èdè wa Nàìjíríà o, gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè tá à ń lò ní èní, gẹ́gẹ́ bí 1999 constitution as amended, èmi ò tí ì rí section kan àbí tí òfin ti sọ pé ẹ̀sìn báyìí ni wọ́n gbọ́dọ̀ máa sìn ní ìlú báyìí. Àmọ́ o, ìdálù ni ìṣèlú, olúkálukú ló ní bí wọn. In reality là ń sọ yìí o, in reality, ìlú kọ̀ọ̀kan ló ní bí wọ́n ṣe ń ṣe ní ibẹ̀ tí ẹnì kọ̀ọ̀kan wa, ẹlẹ́sìn kọ̀ọ̀kan wá sì gbọ́dọ̀ respect bí wọ́n bá ti ń ṣe ní ààyè kọ̀ọ̀kan láti má fa rògbòdìyàn ní inú ìlú.
Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ nísìn, a ò tí ì ní ẹ̀sùn àbí report ní orí table wa pé àwọn kan wá fi wọ́n wá dúnkòkò mọ́ wọn lórí pé ó fẹ́ ṣe ẹ̀sìn àbí kò ṣe ẹ̀sìn. Ṣùgbọ́n tèmi fẹ́ try àti sọ ni pé a ò rí report látọ̀dọ̀ wọn gbà pé nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n tá ò bá rí report pé wọ́n ń fúnkòkò ń dúnkòkò mọ́ ẹ̀mí àwọn àbí nǹkan, ọlọ́pàá ò tí ì lè ṣe nǹkan. So a ṣe ń dúró de report ẹ̀ pé ní tòótọ́ ló ṣẹlẹ̀, pé ní tòótọ́ làwọn kan lọ dúnkòkò mọ́ ẹ̀, ó lòdì sí òfin.
Àmọ́ nígbà tá a bá àwọn àjọ ọlọ́pàá sọ̀rọ̀, wọ́n sọ pé ẹ ò mú report kankan wá sọ́dọ̀ àwọn.
Èmi ò mú report lọ́nà ni mò ń sọ fún yín. Àwọn ni wọ́n pè mí bẹ́ẹ̀. Even ever before kí n tó sọ pé mo fẹ́ gbé tèmi lọ, wọ́n ti lọ bẹ̀. Ṣe mọ̀ pé ọjọ́ Saturday ni mo ní ọ̀rọ̀ ni wọ́n ń ṣe.
Àwọn ló gbé yín lọ ẹ̀yìn.
Oh, meanwhile lọ́jọ́ Saturday yẹn, we went to the police station ní ìrọ̀lẹ́, àbá DPO. So all our thought was pé okay, ká write wọn tó bá fi di Monday. Sunday is ọjọ́ tá a lè má bá wọn. So bó tó bá fi Monday ká kọ̀wé lọ. So Sunday yẹn náà send kinní sí mi tí ó ti fi di pé wọ́n fi invite mi. So gbà tí mo dẹ̀ débẹ̀, mo dẹ̀ ṣàlàyé ẹnu mi pé èmi ò wá wá wàhálà o, mo fẹ́ ṣọdún lóòótọ́. Ọdún tí mo fẹ́ ṣe kò ní nǹkan tó ní, kò ní kankan ṣe pẹ̀lú àlàáfíà ìlú, kò ní kankan ṣe pẹ̀lú Islam, kò ní kankan ṣe tó fi fẹ́ ní anybody lára. It's just in my domain. Àtọjọ́ tí wọ́n ti mọ̀ mí.
Tó ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu Yèyé Ọ̀ṣun Ajéṣìkẹ́mi Ọmọlára.